Ẹ kú ojúmọ́ o. Káàkiri tìbútòrò orílẹ̀-èdè yìí. Ẹ dẹ̀ kú bójú ọjọ́ ṣe rí káàkiri orílẹ̀-èdè wa tá a wà yìí. Mo kí tológun tológun, mo dẹ̀ kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́. Ọ̀rọ̀ mi kò pọ̀ láàárọ̀ yìí. Mo kàn fẹ́ mú ọ̀rọ̀ kan wá ní ṣókí nípa ohun tó ń ṣẹlẹ̀ káàkiri lọ́dọ̀ wa níbí báyìí nílẹ̀ Yorùbá, ta ní láti pe àkíyèsí àwọn èèyàn wa sí lọ́lọ́kan òjọ̀kan. Lákọ̀ọ́kọ́ ná, ó ní fídíò kan tá a ṣe láti bí ọdún kan sẹ́yìn tá a repost, ìgbàgbọ́ Yorùbá lórí owó. Fídíò yẹn, tẹ́ bá wò ó, lóra pé ó ń play lọ́wọ́ báyìí. A repost ẹ̀ ni, mọ̀ ń bí tá a ti ń lift ẹ̀, tá a ti repost ẹ̀, ó dàbí pé àwọn nǹkan kan miss ńbẹ̀ tó jẹ́ pé kò sọ̀rọ̀ dáadáa. Ẹ má bínú sí wa lórí ohun tó ṣẹlẹ̀ yẹn. Ara àwọn problem tá a máa ń face lórí àwọn kìnní tá à ń lò wọ̀n wọ̀nyí nìyẹn. Fídíò tẹ́ pé ibi tá a ti lift ẹ̀, ó sọ̀rọ̀, gbà tá a máa repost ẹ̀ ní ò sọ̀rọ̀ mọ́. A kàn fẹ́ bẹ̀ yín ni pé kẹ́ má bínú sí wa lórí irú àwọn kùdìẹ̀kudiẹ bẹ́ẹ̀. A sì tún fẹ́ gbà wá níyànjú, tá a bá fẹ́ wo ìparí fídíò yẹn, lórí channel tẹ́ wà yẹn náà lẹ́ẹ̀ ti search fún, lórí channel Àṣà àti Ìṣèlú ilẹ̀ Yorùbá. Ẹ wá search fún pé ìgbàgbọ́ Yorùbá lórí owó, méjèèjì ló máa gbé wá. Tó bá ti gbé méjèèjì wá, ẹ̀ẹ́rẹ́ lè ta ti ṣe tipẹ́, òun ni ò ní lógò méjì. Eléyìí tá a ti ṣe, tá a ti ṣẹ̀ṣẹ̀ ló ní lógò méjì. Eléyìí tá a ti ṣe tipẹ́, lógò kan ló ní. Igbá ajé ó wà bí apá ọ̀tún ẹ̀ báyìí. So tẹ́ bá ti rí, ẹ lọ wò ó ńbẹ̀. Ó òun kún. Mo rí i pé ibi tọ́rọ̀ ti ń dùn, tá a ti ń fakùn mọ́ òkun ọ̀rọ̀ yọ, ibẹ̀ ló parí, ibẹ̀ ní ilé ìta repost yẹn end sí tí ò ti sọ̀rọ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa, kì í ṣe pé a mọ̀ọ́mọ̀ síbẹ̀. Kìíní yẹn ló ara àwọn gadget wa tá à ń lò yìí ló fún wa ní kíní débẹ̀. Ẹ má bínú. Eléyìí tó wá tún ṣe pàtàkì púpọ̀ jù tó jẹ́ information tá a tún mú wá láàárọ̀ yìí ni pé a kí gbogbo àwọn tí wọ́n náwó sí wa lórí project tó wà níwájú wa tá a fẹ́ ṣe, lórí project tá a fẹ́ ṣe. A sì tún ń retí àwọn èèyàn láti tún bá wa dá sí. Gbogbo ẹni tọ́lọ́run bá kẹ́ kó náà kẹ́ wa, gbogbo ẹni tọ́lọ́run bá bùn kó bùn wa lórí project yẹn, ká lè ṣe successfully. Ẹ̀yin náà ti rí bí gbòòrò ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwa náà àti gbìyànjú apá ibi tágbára wa gbé dé. Ìrìnàjò yẹn dẹ̀ ti bẹ̀rẹ̀ láti last week láti rìn, àti last week láti rìn. À ń rìn díẹ̀ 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 ni, because kò ṣeé rìn lẹ́ẹ̀kan náà, kò ṣeé rìn lẹ́ẹ̀kan náà, ká má bàa jẹ̀bi lọ́wọ́ ara wa. Ìdí nìyẹn tá a ṣe ní pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ lórí ẹ̀, pé gbogbo tí Ọlọ́run bá ní pé kí ipa yín ó ká láti fi lè ràn wá lọ́wọ́ lórí project yẹn, ẹ ràn wá lọ́wọ́. À sì mọ̀ lóore lágbára lọ́wọ́ Elédùmarè, á mọ̀ lóore. Ọlọ́run ọba tí wàá máa dúró tì ní níbi gbogbo ìdí ẹrù ẹni, kò ní fẹ̀yìn náà lẹ̀, kò ní fi yín lẹ̀. Porogodo ayé ò ní lù fún yín jó, ayé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ. Gbogbo àdáwọ́lé yín pátá yóò mọ yọrí sí dáadáa lágbára Ọlọ́run Elédùmarè. Ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ o. Ìdásẹ̀ tí lẹ́yìn ò ní báráyé nú, ẹ ní ṣẹlẹ̀tẹ̀, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ̀gún ayé ò ní gún yín lẹ́sẹ̀ o. Agbára lọ́wọ́ àwọn tó nílé ayé, ẹ̀gún ayé ò ní gún yín lẹ́sẹ̀. Aṣọ àgbàlagbà ẹ ní tẹ̀ mọ́lẹ̀, aṣọ àwọn ọ̀ka ènìyàn ẹ ní bá wọn tẹ̀ ẹ́. Ẹni tẹ́ ẹ bá wá ṣẹ̀tẹ̀ ẹbẹ̀ tí ò ní gbà, Olódùmarè ọba tó láyé kò ní jẹ́ kẹ́yìn àti ẹ̀kẹ́ dá nǹkan papọ̀. Agbára lọ́wọ́ Ọlọ́run ọba, Ọlọ́run máa gbé yín lékè ìṣòro yín. Ibi tẹ́ ẹ ti ń mówó náà, Kò ní tán bẹ́ẹ̀ o, kò ní tán bẹ́ẹ̀, torí pé ẹ jẹ́ ká yin ẹni tí ń tọwọ́ bàpò tí ń mú nǹkan jáde ńbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń rí wa tí ó ṣe bí ẹni pé òun ò rí wa. Gbélé ayé ti rí nù. A dúpẹ́ gidi gan, a dúpẹ́ pé òkun, a mọ̀ ọ́ lóore. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan báyẹn. Information tí mo wá bá wá lónìí, information tí mo bá wá, àwọn mi àtàwọn èèyàn mi kan àti jọjọ sọ, despite pé ó tiẹ̀ wà lórí ẹ̀mí mi látànà ló yẹ kí n ti ṣe. Mo rò pé iná yẹn máa dé so that a lè gbádùn ètò yẹn dáadáa, bọ̀ iná yẹn ò dé. Tẹ́ bá rí inú òru mo wà báyìí níṣẹ́ wáyé, mo kàn wọ́n pé mi gbọ́dọ̀ má ṣaláì ṣe program yìí, wọn ló gbé mi dìde lórí Ẹniọlá Ọ̀jájúní. Òun ní nǹkan tó gbé mi wá, nǹkan tó gbé mi wá nìyẹn. Ẹ̀yin ènìyàn mi, Ọlọ́run ọba tó láyé kò ní jẹ́ àṣìlẹ̀ tẹ́ o. Àní bọ́ sọ́wọ́, àní mú nọ́mbà tí ò ní jẹ agbára lọ́wọ́ Elédùmarè. Mo tún fẹ́ tó yín bẹ̀ lẹ́ẹ̀kan sí i, pàápàá jùlọ àwọn tí mo lọ́rọ̀ bá wí làwọn tó wà níjọba ńlẹ̀ Yorùbá. Mo fẹ́ fi wákàtí àtàkókò yìí, mo fẹ́ fi gbà wọ́n níyànjú àti ìmọ̀ràn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú tí ń bí mi ni pé ah, ṣé bá a ṣe wá alága àwọn èèyàn tó kàǹkà tó ńlẹ̀ Yorùbá wa rẹ́ ni tó gbọ́ èdè tarákùnrin yìí ń sọ, tó lè tọ̀ọ̀chẹ̀ bí ọmọ ìyá pé ah, ọmọ ìyá mi ni kí ni ń ṣe yìí, kí la lè ṣe sí i. Ọ̀jájúní wá ń pariwo pé ẹ gbà mí, ó ṣe 50,000, ẹ ṣàánú mi, ẹ máa bá ń fi sínú àkáǹtì mi káwọn ará mi ó lè fi mí lẹ̀, ẹ má jẹ́ wọ́n gbẹ̀mí mi. Kíní ó panilẹ́kún o, ẹ má jẹ́ ń parọ́ tàn yín jẹ, ó gbomijé lójú gidi gan. Kéèyàn rí ọmọ èèyàn bí ìgbà tí ń pọ̀ kàkà kú ni. Látànà ọkàn mi ò balẹ̀ kó má jẹ́ pọ́n tiẹ̀ ti pa kílẹ̀ òní tó mọ́. Nígbà tí IG ó sọ níjẹta àbí jẹrin dẹni, ó ní káwọn ọlọ́pàá kí wọ́n fọ́n sígbó. Ẹ̀rù wá ń bà mí, àwọn ọlọ́pàá ò fọ́n gbó, àwọn ará béèrè kán mọ́ tiẹ̀ wá lọ gbìyàngbọ̀nràn pé kán pa á. Ibi tí ẹ̀rù ti bà mí nìyí. Mo wá fẹ́ fi àkókò yìí, mo fẹ́ bẹ̀ gbogbo àwọn tolórí tẹlẹ́mù ìlú yìí, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká lùzì Yorùbá sọ́wọ́ àwọn ará abẹ́ mọ́. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Abẹ gbogbo gómìnà tó wà nílẹ̀ Yorùbá, abẹ yín, bàbá wa Sanwó-Olú, bàbá wa Ṣèyí Mákindé, bàbá wa gómìnà Adémọ́lá Adélékè, gómìnà Ayédatiwa, bàbá wa lẹ́kìtì, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba, abẹ yín ni. Gbogbo ọgbọ́n tẹ́ ẹ bá lè dá, ẹ dìde sọ̀rọ̀ Ẹniọlá Ọ̀jájúní. Ẹ wá bí ó ṣe kúrò ní àkàtà àwọn aráabí, ẹ má jẹ́ kẹ́mi rẹ̀ ó bọ́ síbẹ̀. Gbogbo yín lẹ gbọ́ èdè ẹnu ẹ̀. Ẹ jọ̀ọ́ lákòókò gbogbo tó lè máa wù kẹ́ ẹ máa fèsì ní stéètì tẹ́ wà tẹ́ ẹ ti gbaṣẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ẹ pera yín papọ̀ lónìí lórí aago, kò nídìí kẹ́ ẹ jókòó ṣe mítìn, ẹ wá nǹkan ṣe sí i, ẹ kàn sáwọn fámìlì ẹ̀ kí ni wọ́n fẹ́. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba, tó bá jẹ́ pé ẹ ti ṣe bẹ́ẹ̀, inú mi dùn, màá dẹ̀ yìn yín, àdúrà yín náà ó máa gbà. Bọ̀ yín dákun, ẹ jọ̀ọ́ ẹ má dákẹ́, ẹ má jẹ́ kí ọ̀gbẹ́ni Ọ̀jájúní, ẹ má jẹ́ kó kú sọ́wọ́ àwọn aráabí, ẹ má jẹ́ kó kú sọ́wọ́ àwọn aráabí. Yìí ti ń di gbọ́mọgbọ́mọ ara nǹkan tá a pariwo rèé, tọ́pọ̀lọpọ̀ fẹ́ ń pariwo pé ẹjẹ́ á máa bá tiwa lọ. Ṣé bí Fúlàní ó sì máa pa wá lẹ́yọ kọ̀ọ̀kan ńlẹ̀ Yorùbá ni? A dẹ̀ ń pariwo, ewu tójú wọn ti rí lóńdó, ewu tójú ti rí lọ́yọ̀ọ́, ewu tójú ti rí lẹ́kìtì. Ẹ ṣàánú wa. Bàbá wa Sanwó-Olú, ẹ tún dìde sọ̀rọ̀ yìí. Mo rí pé ẹ̀yin lẹ́yìn ṣe bí ẹ kò kárí àwọn governors lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá wa Ṣèyí Mákindé, mo rí pé ẹ̀yin ni alákòóso gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá báyìí. Ẹ dìde sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kọ́rọ̀ yìí, ẹ má jẹ́ kó bẹ́yìn yọ. Bàbá wa Dàpọ̀ Abíọ́dún, ó mà dọ́wọ́ yín.
Ẹ má fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ jáde tán pátápátá. A ní nǹkan kan tá a fẹ́ gbà lọ́wọ́ yín ní wákàtí tá a wà yìí, bíi kí Ẹniọlá Ọ̀jájúní kó gba ìdáǹdè, kó gba ìdáǹdè. Wọ́n ní àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà ká tó fi àbọ̀ àgòdé adìẹ bí àbọ̀dé adìẹ dẹ̀ ni, torí ọ̀pọ̀lọpọ̀ òwe Yorùbá làwọn èèyàn ti tọwọ́ bọ̀ tán ti dàrú. Àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà ká tó fàbọ̀ bá dìyẹ àbọ̀ ni. Tó di mọ́ pa òwe yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé àwọn ará àwọn Afẹ́nifẹ́re ní kíníkan kíníkan òní youth leader wọn. Ẹ̀ fi ẹ̀ já mi lórí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re ni. Àwọn Afẹ́nifẹ́re níjọ́ tí wọ́n ti dá ẹgbẹ́ yẹn lẹ̀, wọn ò láṣeyọrí kankan rí. Ẹ tọ́ka sí àṣeyọrí àwọn Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá. Tábíọ́lá fi kú sínú ẹ̀wọ̀n, Afẹ́nifẹ́re ò nípa kankan tán rí sáà. Bàbá tó jó lórí àwọn Afẹ́nifẹ́re lónìí, ọwọ́ ti bá ọmọ tiẹ̀ náà, wọn ò rí pásá. Àwọn Fúlàní náà ló gbẹ̀mí ọmọ tiẹ̀ náà. Ipá dà tí wọ́n rí sà lórí ẹ̀. Olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re náà tó mú yìí. Ẹ̀wọ̀n expect káwọn Afẹ́nifẹ́re kí wọ́n kó bóde. Bó náà ti fẹ́ rówó. Bó l'Afẹ́nifẹ́re ti fẹ́ rówó. Afẹ́nifẹ́re táwọn ọmọ ìlú wọn sunkún lójoojúmọ́, wọ́n sunkún ebi, wọ́n sunkún ìyà lọ́wọ́ Fúlàní. Afẹ́nifẹ́re ò jáde rí kí wọ́n sọ̀rọ̀ pé tí ń ṣe àwọn èèyàn wa làwa náà fẹ́. Afẹ́nifẹ́re ara wọn ni wọ́n máa ń fẹ́. Tá a bá wá ti torí wa àti Afẹ́nifẹ́re ń wù lórí sọ́ọ̀lì ilẹ̀ Yorùbá, èyí ó jẹ́ kí irú Ẹniọlá Ọ̀jájúní kó kú sọ́wọ́ àwọn arábí kó dé sàn. Ìdí tó jẹ́ kí n pa òwe tí mo pa nìyẹn, wípé àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fi àbọ̀ bá adìẹ. Gbogbo ọgbọ́n tẹ́ ẹ bá lè dá nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá wá rí tọ́lọ́run bá wá fún wa ṣe, tá a rí gbà lóòyè, tá a rí tọ́jú ara rẹ̀ yá, tó gbà dáǹdè, tá a rí para rẹ̀ ti yá, ẹ jẹ́ kí Yorùbá ó pè pàdé ojúkojú, ilẹ̀ mọ́ lọ. Ọlọ́run ọba àánú kò ní jẹ́ kí nǹkan ó ṣẹlẹ̀ Yorùbá lójijì. Èmi tí mò ń sọ̀rọ̀, mo mọ ohun tí mo rí. Mo mọ nǹkan tí mo rí o. Kí nǹkan má lọ ṣe wá lójijì. Àwọn ọmọ wa náà yìí ṣọ̀lẹ. They are ready to face the music. Bọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá ló wà. Ọ̀dọ́ Yorùbá máa ń pa òwe kékeré kan. Wọ́n á ní ọmọ kékeré, wọ́n á ní èèyàn ní bá ní ṣèlú, ọmọdé ní bá ní tó lè bá bẹ ní ṣe. Àti gbà pé ọwọ́ àwọn ọmọdé ló wà báyìí. Torí ẹ̀, ẹ̀yin ọ̀dọ́, ọ̀rọ̀ dọwọ́ yín. Ṣe bẹ́ẹ̀ ṣe máa wọlé bàbá yín tí ó máa wó lọ rèé. Ẹ̀yin ọ̀dọ́ dọwọ́ yín o. Ẹ̀yin ọ̀dọ́, ó dọwọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rọ́ọ̀nù nǹkan gbà tá a wá school, tó jẹ́ pé ẹ rọ́ọ̀nù ẹ̀, tẹ́ ẹ rọ́ọ̀nù ẹ̀ gidi tá a mọ̀ yín, ẹ má sùn gbàgbé o. Wọ́n lórí téèyàn bá fi ṣèwé, wọ́n ní kì í ṣe kinní kan àbí bọ́ọ̀nù Yorùbá tó máa wí. Mo fẹ́ kẹ́ jáde tán lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ káwọn àjòjì ó gbalẹ̀ wa. Ẹ má jẹ́ àjòjì ó gbalẹ̀ wa. Ẹ má jẹ́ kí ìbẹ̀rù bojo pa àfẹ́ kí Nàìjíríà ó pín kó bọ́nú ogun, ká jẹ́ kó da, ká jẹ́ kí wọ́n kó wá pampa mọ́ra o. Àwọn tẹ́ ń wò wájú wa tá à ń pè láṣáájú, àgbà ti dé bá gbogbo wọn. Òkèlè àmàlà gan wọ́n ń bá a fà á ní kí wọ́n tó rí gbé mì. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, wọ́n kàn lẹ́nu ni wọ́n lá káàkiri, wọ́n ní gbìyànjú ni, wọn ò lẹ́mìí gbogbo orú wàhálà tá à ń sọ yìí mọ́ o. Tí wàhálà ẹ̀rọ ilé tó dé bá Ọ̀jájúní bá dé bá wọn náà, bọ́n ó sì máa gbọ̀n létè nìyẹn o. Àṣírí bẹ́ẹ̀ wọ́n gé fún ilé nìyí. Àwa ọ̀dọ́ ló kù sí lọ́wọ́ bílẹ̀ bàbá wa ò ṣe ní díta jòjì. Àwa ló kù sí lọ́wọ́ o. Àwa ọ̀dọ́ ló kù sí lọ́wọ́ o. Àwọn tá à ń sọ, tá à ń pè láṣáájú lénìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti bẹ̀rẹ̀ ìrìn àjò ilẹ̀ Yorùbá at the age of 30. Lọ́pọ̀lọpọ̀ wọn ti bẹ̀rẹ̀ tán ti ń ṣàmùdùnmúdùn ilẹ̀ Yorùbá jẹ. Tẹ́ ẹ bá wá fi dá wọn pé wọn ó tuntun, irọ́ ni, à ń tanra wa ni. Kò sẹ́nì kankan tó látòótó ilẹ̀ Yorùbá lọ́wọ́.
Nínú àwọn tó wà wájú tá à ń wò yìí, òdodo ọ̀rọ̀ tó korò ní o, kò sẹ́nì kankan nínú wọn tó ní lọ́wọ́. Ara rú ẹ̀ ni ó mú Ọ̀jájúní lọ darapọ̀ mọ́ àwọn Afẹ́nifẹ́re tó rò pé ibẹ̀ ni eré wà. Ilẹ̀ aṣálẹ̀ náà ń pè ní Afẹ́nifẹ́re, kò sí ti ń jẹ́ Afẹ́nifẹ́re mọ́, aṣálẹ̀ ni. À ṣẹ̀ṣẹ̀ tún àwọn organisation kan tó nílẹ̀ Yorùbá ni tàtún fún lóko tuntun míì tá a bá máa pa afẹ́ kílẹ̀ Yorùbá ó stand lọ́la. Àṣírí bẹ́ẹ̀ mo gé fún yín lénìí. Ẹ jáde tán, ẹ má ti dìbọ̀lé, ẹ má ti dìbọ̀lé, ẹ jáde tán. Èmi ò ní tí mo fẹ́ fi gbìyànjú gbogbo kíní yìí ni. Ó yẹ ká unite gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ kó wọn kúrò nínú òṣèlú náà. Tẹ́ ẹ bá fẹ́ gbádùn wọn, ẹ kó wọn kúrò nínú òṣèlú, ẹ kó wọn jọ kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ èyí tí wọ́n ó face lọ́jọ́ ọ̀la. Bàbá Bọ́lá Ahmed Tinubu ti dàgbà. Tẹ́ ẹ bá expect pé yóò yọ̀ kúkú yóò jà fún yín, ẹ̀ ń tara yín ni o. Wàláì, òní yẹ ọ̀la yẹ, ọjọ́ ń lọ, ilẹ̀ òní tó ti mọ́ lónìí báyìí. Bí bó ṣe wà lánàá náà ló tún wà lónìí o. Wọn ò bẹ̀rù rẹ o. Tá bá bẹ̀rù Bọ́lá Ahmed Tinubu ni kò yẹ ká máa gbé Yorùbá lọ́mọ. Àṣírí mo gé fún yín lénìí. Torí ẹ̀ mo ṣe ní pé ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ni mo rí báwí lákòókò tí mo wà yìí. Mo rí yín báwí o. Ẹ jáde tán, ẹ pera yín tolórí tẹlẹ́mù, kẹ́ ẹ bẹ̀rẹ̀ ìpàdé lọ́lọ́kan òjọ̀kan. Ìlú yìí kò gbọ́dọ̀ tán mọ́ wa lọ́wọ́ o. Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ tán o nígbà tiwa. Ẹ jẹ́ á gbà pé àwọn leaders wa ti ṣe mistake. Ẹ jẹ́ á gbà pé gbogbo wọn ni wọ́n ṣàṣìṣe láti tó ilẹ̀ yìí padà. Gbọ́n pátá ni wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀. Gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ, gbogbo wọn náà lọ́wọ́ sí bí ilẹ̀ Yorùbá ṣe dà yìí, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ, gbogbo wọn náà lọ́wọ́ sí bí ilẹ̀ Yorùbá ṣe dà yìí, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn pátá tó jẹ́ leaders ni o, Afẹ́nifẹ́re ni o, àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì lé ní, gbogbo wọn pátá ni wọ́n lọ́wọ́ sí bí ilẹ̀ Yorùbá ṣe dà lónìí. Gbogbo wọn wọ́n lọ́wọ́ sí. Ìgbìyànjú tèmi òun ni wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́, ẹ má sùn lé. Tẹ́ ẹ bá sùn lé pẹ́rẹ́, àwọn ọmọ yín náà ó tún bá bẹ́ẹ̀. Ìdí tó jẹ́ kí n máa sọ̀rọ̀ tí mò ń sọ nìyí. Ó wá léwu tẹ́nìkan bá jáde nísìnyí tí bá ti ń pè bíríkótó, tí ń pè bíríkótó, tí ń gbìyànjú àti kó àwọn ọmọ jọjọ pé bó o là á ṣe rìnlẹ̀ Yorùbá tí ó fi gún ìbọn ni wọ́n máa fi lé yín kiri. Wọ́n ní ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà tó dọ́gbọ́n sí i, kì í ṣe tó fọgbọ́n ṣe o. Tá bá ní ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n sí i, Báíbù kó díẹ̀ mọ́ yín lọ́wọ́ ni o. Ó kó di ìrìn àjò yẹn mọ́ yín lọ́wọ́. Sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ rẹ̀ pé òmùgọ̀ kúkú lóhun tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ò mọ bó ṣe dọ́gbọ́n sí i. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó dọ́gbọ́n sí ni, tó tọgbọ́n bọ̀, òun náà ń pè ní ló ní bùkún. Èmi ò ní sọ jù báyìí lọ lórí ètò yìí. Mo ti ní mi ní jẹ́ kó gùn jù báyìí lọ. Ẹ dìde ẹ̀yin ọ̀dọ́, ọ̀rọ̀ yìí ẹ̀yin ní ń bá wí gbogbo gbà. Ṣé ẹ mọ̀ pé àwọn tí wọ́n ń da ilẹ̀ Yorùbá rú, tí wọ́n jẹ́ àjòjì gòdògbò tá à ń pè ní Fílàní, àwọn ọ̀dọ́ wọn ni wọ́n ń lò lórí wa, kì í ṣàwọn arúgbó wọn o. Àsìkò ti tó fẹ́yìn náà láti fight back. Ẹ má wojú wúṣe, ẹ má wojú pé nìkan ń bọ̀ wá ràn yín lọ́wọ́. Ẹ̀yin fún ara yín ni ẹ jà fúnra yín. Ẹ̀yin náà ẹ wá nǹkan fi ń jà, yín náà ẹ wá kàn n tó mú ìjọba tí ń fi ń fún wọn ní ìdáhùn nílẹ̀ Haúsá, tó jẹ́ pé tá bá mú Boko Haram lónìí, òní náà ni wọ́n ní kí wọ́n wẹ̀ ní wọ́nká, kí wọ́n sọ ọ́ dọmọ tuntun, wọ́n tó rán lọ Amẹ́ríkà kó lọ kàwé. Ẹ̀yin ìyẹn ní kẹ́yìn ó di agbésùnmọ̀mí ń ti yín o, ẹ̀yin ẹ má di agbésùnmọ̀mí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí wọn, ẹ má jẹ́ kí wọ́n ó lọ, ẹ dì wọ́n mú. Ẹni Fílàní tẹ́ ẹ bá bàbá lọ́wọ́ rẹ̀, apànìyàn ni, Ẹ mú un lẹ̀. Tèmi ò ní jù bá ń lọ, ní sọ jù bẹ́ẹ̀ lọ o. Kì í ṣe gbogbo ẹnu là á máa fi sọ̀rọ̀. Ó dàbọ̀.